Ògùn yan bí oró fọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlà o. Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o. Bí ògùn yan bí oró fọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlà o. Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o.
Ọmọ aláṣẹ mo ní pẹ́pẹ́pẹ́ lọ́mọ ó wú ṣe ń lé arọ́. Jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. Règún gbódù àwọn kì í kánjú kú. Màmá wa Òjò Olúfúnmiláyọ̀ Àríkẹ́ lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Ẹ̀yin ti sọdún èyí lọ́lá Ọlọ́run kẹsì yìí tó pọ̀. Ìrìnàjò 60 ọdún kò ṣe kèrémí, àwa bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Màmá wa ẹ kú ọdún ọmọ Ìjẹ̀bú Mùṣín. Yẹn lé bàbá rẹ tó bí ẹ lọ́mọ. Iléṣẹ́ nílùú ìyá rẹ lọ́lá Ọlọ́run ẹ̀ ní dẹni àtẹ̀mẹ́rẹ̀. Ó kú ọdún màmá Olúwadámilọ́lá Grace mórí ìkẹ́. Aya Olúwa Gbẹ̀ngà Òdúnúgà. Màmá Olúwadámiláre Samuel Àṣeyí Sàmọ́dún. Olówó orí Mary Adéọlá ayẹyẹ lọ́ọ̀dẹ̀ ọkọ. Ọmọbìnrin tó gbóúnjẹ fẹ́ gbé tó sún gbàwó bọ̀ wálé. Lọ́lá Olúwa kí sọ ọmọ kó ta fún ẹ jẹ. Màmá Victor Ìyanu Olúwa Àríyọ̀. Tèmó lólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n ìyẹn bàbá wa Òjò pẹ̀lú àwọn ọmọ. Wọ́n lọ́mọ aláṣẹ wá báńkì màmá àwa onínúure. Wọ́n lábí amọ̀ gidi ní í ṣe. Wọ́n ní boko òkè pìn ní boko òkè ẹ̀kọ́ á ní kọ́mọ ó jẹ kọ́kọ́ jẹ. Ó kú ọdún olùbánidámọ̀ràn tí ó pé méjì. Ló kú ọdún ọ̀jọ̀gbọ́n oníṣòwò pàtàkì lórí oúnjẹ. Tèbí kútọ̀ ni wọ́n fìdí pagbá sí. Bó ṣe rẹsì bó ṣẹ̀wà bó ṣe sẹ̀mó. Lábọ́lábọ́ lẹ́yìn fẹ́ ni àbúlákò lápò ẹjẹ́jẹ́ ayọjú sí wọn, wọ́n gbajúmọ̀ nínú òwò. Ọmọ wa ní kínkín lórúkọ Jésù ẹ̀yin ò ní kánjú kú. Ẹ̀yin ọmọ bẹ abẹ ní bẹ́sù ìran àwọn àtẹlẹsẹ̀ wọn á sì máa bẹ̀nà wò. Àwa ní kínkín wọ́n ní kínkín kìí délédélé. Ọyẹ jáde lé bàbá rẹ̀ jáde bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ìjẹ̀bú Mùṣín òjìnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Àwọn òkú ọdún ọmọ onímùsìn àjínà òkú ọdún ọmọ onímùsìn ànádòru. Ẹ̀ńbẹ́yìn lọmọ èṣù dè má gbowó ọya. Bàbá yín gbowó ọya wọ́n tún gbowó idẹ. Àwọn ẹkú ọdún ọmọ Olúgbòye àjàgbàdúrà. Òkú ọdún ọmọ Ìrẹ́nìwà. Ẹ̀ńbẹ́yìn lọmọ awúlẹ̀gbìn sun ewùrà. Òkú ọdún ọmọ awúlẹ̀gbìn sun gbọ̀ngàn. Àwọn Olúfúnmiláyọ̀ ṣe ń bẹ́yìn lọ́mọ alágogo góòlù. Ṣe ń bẹ́yìn lọ́mọ alágogo òjé lé bàbá yín. Ṣe ń bẹ́yìn náà lọ́mọ adigbòlùjà. Àwọn ẹkú ọdún ọmọ wíníwíní ọlọ́rọ̀ ńlẹ̀ yín. Àwọn ẹkú ọdún ọmọ agẹṣin dáko. Ẹkú ọdún ọmọ onígbó mọ́dé lé ọmọ onígbó mọ́wọ̀mọ́wọ̀. Àjò tó bá wọ gbòòrò yọ̀ dẹni ẹbọra. Mo ní bọ́dún bá pínlẹ̀ ọba tó bí ẹ lọ́mọ orógún agbó. Ìbọ́dún bá pé obì àlà bí ikú dànù. Okú ọdún ọmọ ọba lówó tó joyè méjì pọ̀. Àwọn Olúfúnmiláyọ̀ ọ̀yá járe lè ṣe járe lé ìyá rẹ̀. Ilé ọmọ lẹ́sì ajiwàrà. Ǹjẹ́ tó bá wù Jẹ̀bú awọ ẹni tiẹ̀ ní wíníwíní. Tó bá wù Jẹ̀bú awọ ẹni tiẹ̀ ní wìnìwìnì. Mo tó bá wù Jẹ̀bú àwọn ẹni tiẹ̀ tó kù wá fi sọdún alágẹmọ. Ẹ̀ńbẹ́yìn lọ́ máa dúró mọ́sùn pẹ̀lú ẹ jẹ́. Àwa ọ̀ya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Àgbọ̀ ewu ni tẹ̀yìn àdàgbà ó mu nítòsí àgbóra kòró ń tìgbín. Ẹ̀yin ti sọdún èyí kọ́lọ́run jẹ́ ẹsẹ̀ yìí tó pọ̀. Àsìkò tó wá ń dùn lọ́lá Olódùmarè ẹ ò ní kú mọ́ wa lọ́wọ́. Ọ̀dà tó kì í dá àwọn lọ́lá Olódùmarè ọ̀dà òrèrè ò ní dá yín. Ọ̀dá omi kì í dólókun. Àfẹ́pa lọmọ aráyé ń fẹ́ náà ọmọ aráyé ò ní fẹ́ yín pa. Ìwà tá ò súnwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tàtà káyé fẹ́ yín sówó káyé fẹ́ yín sọ́mọ. Ṣèbí olólùfẹ́ rí ọ̀wọ́n pẹ̀lú àwọn ọmọ. Àwọn gan ni wọ́n ní kí n fèyí kì í lédè ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì ó ní èrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.